Ẹ ti ṣoríire o. Ẹ má yẹ kẹ́nìkan kan tàn yín o. Ẹ má ṣìnà o. Ọba yìí ṣe gbogbo ẹ̀sìn o. Ẹ̀sìn tó bá ti jẹ́ tolódùmarè, ọba òun lọ́ba máa ń ṣe. Ìwọ lòun rólé fólódùmarè. Ẹ̀sìn tí ọba wá ṣe tolódùmarè, má látọ̀ o, ìtàn rẹ̀ fàya. Kí ni ó yẹ kó bá ṣe? Òní ó wà á sọ pé àgbà yìí wà lọ́jà, gbogbo ẹ̀yin tó rí yín bá wọ́ tẹ́lẹ̀ ń sin bàbá yín. Kí ló yẹ kó bá ṣe? Ọba ní máa pé èèyàn sọ́nà ọ̀dọ̀ Ọlọ́run ọba. Ọba ìpé èèyàn sídìí òòṣà, ọba ìpé èèyàn sídìí àkúnlẹ̀bọ míì. Àníwọ̀ lòun rólé fọ́lọ́run ọba. Ojú ti ọba tí tó ń rólé fún Ṣàngó, ojú tọba tí ń rólé fógún. Ọba ni ẹ ń pè sókò Ògún wà nú ọba ni. Ebi Ṣàngó dọ̀bálẹ̀ fẹ́ nìkan, àyí bàbá rẹ̀ ọjọba. Níbo lẹ́tí ẹ̀ tí wá gọ̀dé ní pé ó kọ tí ìsókọ Yorùbá, Ṣàngó ìsókọ Yorùbá, ó kọ Núpè.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ìgbà tí mo wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Lórí ọ̀rọ̀ ọba Olúwo àti gbogbo yẹn tàbùkù bá ilẹ̀ Yorùbá, Saheed Ire ti jáde o. Gẹ́gẹ́ bó ṣe gbọ́ nínú ìwé ìròyìn kan pé Ọọ̀ni of Ifẹ̀ gan-an wọ́n ti gbé ìgbésẹ̀ pé gbogbo wàhálà yìí ó ti pọ̀ jù. Olúwo rí gbogbo bí Fúlàní ṣe ń pa gbogbo everybody nílẹ̀ Yorùbá everyday. Wọn ò mọ̀jú kán jáde kán máa fẹnu ṣáta àwọn òòṣà ilẹ̀ Yorùbá, but òòṣà táwọn náà sọ̀rọ̀ pé òòṣà Saudi ni o, but òòṣà ilẹ̀ Yorùbá àwọn yẹn wrong one ni. So at the end of the day, ó ṣe jẹ́ àwọn Fúlàní tó ń pa àwọn yẹn lọ́gùn Fúlàní. Ìgbà yẹn gangan lolúwo ṣe àlọ́ fẹ́ Fúlàní. Òun ló mú kí Saheed Ire wò pé ha, ìwọ yìí gangan ló máa gbàbọ̀dé fúnlẹ̀ Yorùbá. Àwọn Fúlàní ta ló ń pa wá, ibẹ̀ ni wọ́n ti lọ fẹ́ wọn láya. Ẹ̀wọ̀ ẹja gbọ́ ìtókù lẹ́nu Saheed Ire.
Ní ìgbà tí mo kọ́kọ́ gbọ́ program yìí, tí mo gbọ́ news yìí, inú mi dùn gan, mo wà happy gan. Mi mọ bí ayọ̀ mi ṣe kún tó pẹ̀lú ìgbésẹ̀ tí bá mi original ọmọ ọkọ olóríire márìnrìn ìdọ̀tí, Kábíyèsí Ọ̀jájá Onírìṣà, ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Ah, daddy, Ọlọ́run kò ní fọmọ dà yín láàmú. Ẹ kí gbogbo akọ́kọ́ gbọ́ná.
22 oṣù kẹta 2025 tá a wà yìí, Olúwo sọ ohun tó ń bí i nínú gan. Ó ní Ọọ̀ni Ilé Ifẹ̀ fẹ́ bà tòun jẹ́, ó fẹ́ kí wọ́n yọ òun nípò ọba, bẹ́ẹ̀ òun gan lòun fi jọba tó.
Wọn ò bá ti yín jẹ́, Bọ̀dá Rashidi. Ọlọ́run fẹ́ ṣẹ́gun eléyìí ní kúrò ní ayé Yorùbá ni. Bọ̀dá Rashidi, problem lẹ jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ kì í ṣe ọba, ẹ kì í ṣe ọba. Mi ìwúwa ọtẹ sà tó bá yẹ pé ọba ni yín, máa sọ fún yín pé ọba ni yín. Ẹ kì í ṣọba. Ọba emir lẹ pera yín. Tẹ bá dẹ̀ wo fèsì yín, ẹ rí pé ẹ jọ Fúlàní, ẹ jọ Yorùbá. Àwọn aláṣìṣe ló fi yín sórí ipò, wọ́n ṣìṣe ni. Àwọn aláṣìṣe ló fi yín sórí ipò nílùú Ìwó. Ìlú Ìwó jẹ́ ìlú kan tó jẹ́ pé ó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Ìlú Ìwó wà nínú àwọn ìlú tó ṣe kókó nílẹ̀ Yorùbá tí ò ti yẹ kán ṣe ọba yàn rárá. Wọ́n ṣe ọba yàn ni, wọ́n ṣì yàn yàn ni. Wọ́n lọ gbé Abdul ẹrú, wọ́n lọ gbé sórí ipò ọba. Wọ́n ṣì yàn náà ni. Bàbá mi Ọ̀jájá Onírìṣà, Governor Adeleke, àtẹ̀yìn gbogbo ẹ̀yin tí ẹ bá wà ní ipò, ẹ dákun, ẹ yọ Bọ̀dá Rashidi o, ẹ yọ wọ́n o. Tí a bá yọ Bọ̀dá Rashidi in the next 10 years to this time, Bọ̀dá Rashidi máa kógun ja ìlú Ìwó, ó dẹ̀ máa kógun jalẹ̀ Yorùbá o. Ọmọ ẹ̀kan tó wọ́n pè ní Mufti Rashidi, ọmọ ìgbìrà báyìí tó ní kápẹ́ńtà ni bàbá ẹ̀. Ẹ̀yin náà gbọ́ a lot of nǹkan tó ń ṣe. Terrorist ni bọ̀bọ̀ yìí. Pẹ̀lú gbogbo ìwà tó ìwà kéèyàn wà nílẹ̀ Yorùbá kó dẹ̀ máa threaten ilẹ̀ Yorùbá. Rashidi dẹ̀ kó gbogbo wọn sábẹ́. Ṣé ọba wa nìyẹn ni? Rashidi ò kí ń ṣọba o. Nínú àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá, you are the first useless king tí mo rí láyé. Lóòótọ́, àwọn tí wọ́n gbá ẹ̀sìn lórí ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀ lè tètè má yé wọn, but nínú announcer agitators ẹ tẹ́ ní, ẹ yẹ kí n lọ ẹ fún yín tó lẹ́ni àpọ́nlé ní àgbàlagbà ní, but ìwà tẹ́ wù nílẹ̀ Yorùbá, ẹ deserve respect because you are like wicked man. Ẹ mọ̀ọ́mọ̀ fẹ́ wá kógun jalẹ̀ Yorùbá ní lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ọba ilẹ̀ Yorùbá ni wọ́n fi yín jẹ, wọ́n fi yín jẹ ọba Saudi o. Bọ̀ gbogbo ìwà tẹ́ ti ń wù láti ìgbà tẹ́ ti gorí oyè, kódà mo fẹ́ lè sọ pé ìgbà yẹn gan làwọn Boko Haram wá pọ̀ sí.
Because Boko Haram ò dalẹ̀ Yorùbá rú bí eléyìí rí o. Ẹ agbẹnusọ yín dẹ̀ ń jẹ́ ká mọ̀ yí pé ẹ̀yin wà nínú àwọn tó ń kó wọn wọlé. Mo ti ṣe program yẹn sẹ́yìn, mo play voice note agbẹnusọ yín, fídíò agbẹnusọ yín tó sọ yí pé nígbà táwọn kan ń bọ̀ láti Ìlọrin, ẹ̀yin lẹ welcome wọn, ẹ wá ní gbogbo àwọn tó bá ti ń ṣẹbọ kán pa wọ́n dànù. Ilẹ̀ Yorùbá kò dẹ̀ gba ìtàjẹ̀ sílẹ̀. Ní ìgbà tí Fúlàní ń pààyàn, tó ń jíyàn gbé láyé Muhammadu Buhari, ìgbà yẹn gangan lẹ lọ, ẹ wá rí obìnrin kankan nílẹ̀ Yorùbá, Fúlàní lẹ lọ gbé o. Ẹ dẹ̀ ní kí gbogbo àwọn Fúlàní máa bọ̀ lọ́dẹ̀dẹ̀ yín. Fídíò yẹn wà ńlẹ̀ o, tẹ́ ẹ bá gbàgbé, torí ọjọ́ tẹ́ ẹni tó ṣu tó yàgbẹ́, ọjọ́ náà ló mọ̀. Àmọ́ àwọn tó bá kó wọn ò ní gbàgbé o. Bọ̀dá Rashidi, ẹ kì í ṣọba ilẹ̀ Yorùbá o, problem lẹ jẹ́ fúnlẹ̀ Yorùbá o. Kódà ẹ ń bẹ nínú àwọn tó ń kára ní ilẹ̀ Yorùbá o. So tí àwọn bàbá yìí bá lè rí ṣe, tó bá lè ráyè yọ yín kúrò níbẹ̀ yẹn, inú mi á dùn o, inú gbogbo wa á dùn o, àgàgà wa ọ̀dọ́, nítorí pé ìpakúpa ni Fúlàní fi ẹ̀mí ṣòfò. Ẹ̀dẹ̀ ń bẹ nínú àwọn tó ń welcome wọn 100%, tẹ́yìn gan ò lè deny. Now, kí la ti wá ṣe? Àfihàn jẹ ọba Yorùbá, ogun ẹ̀sìn lẹ́wájà. Ẹ̀ẹ́dẹ̀rógún ẹ̀sìn yẹn jà nígbà tẹ́ wà nílùú òyìnbó tọ́nà ẹ̀ríṣẹ́ ṣe. Now, ẹ wá tiẹ̀ wá lọ síbi tẹ́ ẹ ti mú ẹ̀sìn yẹn wá kẹ́ fẹ́ yàwó ńbẹ̀, ó wá di ọmọ Fúlàní tá a sọ pé àfẹ́ wọn lórí ilẹ̀ wọn wá, wọ́n ń dà wá láàmú, ẹ sì gbé wọn ẹgbẹ́ níyàwó. Kí lẹ fẹ́ kí ọmọbìnrin yẹn máa bí sílẹ̀ Yorùbá? Ṣẹ́rípẹ́ ti dalẹ̀ Yorùbá rú, ṣẹ́rípẹ́ ti dá wàhálà lẹ̀ bọ̀. Àwọn alálẹ̀ wa nílẹ̀ Yorùbá kò ní jẹ́ kọ́mọ yín rójú ráyè dúró. Ọmọ tí Fúlàní bá bí fún yín, wọn ò ní rójú ráyè dúró nílẹ̀ wa, bí ògo ṣe ń jẹ́ tẹlẹ́dùmarè, nítorí pé ẹ sọ Yorùbá, ẹ ti la ìlú Ìwó sí méjì. Wọn ò tí ì mọ̀, àwọn ará ìlú Ìwó ò tí ì lè mọ̀ nísìn, nítorí pé ẹ ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Tí Fúlàní bá dẹ̀ máa gbalẹ̀, wọ́n máa ń gbalẹ̀ tó yẹ pé wọ́n á ti rìn sí yín lára to the extent pé ó dìgbà tó bá kàn yín lára kẹ́ tó máa fúnra. Fúlàní kì í gbalẹ̀ lọ́dún kan o. Ẹ dẹ̀ mọ ipò tẹ́ ẹ ti fi àwọn tó pera wọn ní àfáà Fúlàní sí. Ẹ̀yin mùsùlùmí nílẹ̀ Yorùbá tẹ́ jẹ́ Yorùbá, mùsùlùmí kọ́ ni mò ń sọ̀rọ̀ tako, àmọ́ tí àjà ò bá fúnra, àjà jìn o. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí mùsùlùmí mọ́ṣáláṣí tẹ́ ń kọ́ yìí, àwọn Fúlàní àti ogun lẹ fi ń pè o. Ó ti yí àwọn àfáà wa kan, ó ti mo rí pé òye ti yí àwọn àfáà wa kan, wọ́n ti rí clearly. But àwọn kan wà, wọ́n sì wọ́n kàn lójú ni, wọn ò rí na, wọ́n létí wọn ò fi gbọ́, wọ́n ní ọpọlọ bọ̀ kò sí làákàyè nínú ọpọlọ yẹn, torí pé ẹ̀sìn dí wọn lójú. Gbogbo nǹkan tó ti kà nínú dangerous book yẹn kò lè jẹ́ kó tètè mọ̀ yín pé ewu ń bẹ lóko lóńgẹ́. Ẹ wo ilẹ̀ Yorùbá, Bọ̀dá Tẹ́lú, Bọ̀dá Ràṣídì, ẹ wá kó ara ní Yorùbá ni o, ẹ wá túlẹ̀ Yorùbá lára o. Fúdi eléyìí, gbogbo àwa ọ̀dọ́ nílẹ̀ Yorùbá, a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá mi Ọ̀nìrìṣà àti gbogbo àwọn tó bá fẹ́ ṣiṣẹ́ yẹn, kọ́lọ̀ jọ ṣe àṣeyọrí lórí ẹ o. Tẹ́lú, ẹ deserve orí ipò tẹ́ wà yẹn o, mi lè parọ́ fún yín o. Ẹ deserve ẹ o. Ẹ wá fi wá lọ́kàn balẹ̀ ńlẹ̀ Yorùbá. Gbogbo ìgbàlẹ̀ máa ń sọ̀rọ̀ òkú ránṣẹ́ sí ìrandíran baba ńlá baba wa o. Ìbẹ̀dẹ̀ náà sọ pé ẹ ti ṣẹ̀ wá, mi ìmọ̀ àwọn tó ń fún yín sí orí ipò, àmọ́ fìrìhàwù náà lẹ jẹ́ o. Mo fẹ́ lò lédè tó máa tètè yé yín. Fìrìhàwù náà lẹ jẹ́ fúnlẹ̀ Yorùbá o. Fìrìhàwù náà lẹ jẹ́ fúnlẹ̀ Yorùbá o. Ẹ̀yin lọ́ba àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé, tó gorí ipò tó ń na ọ̀pá sójú ọba kejì. Ṣé ẹ gbàgbé? Tí eléyìí ò tí ì dìtàn o, ojú gbogbo wa ló ṣe o. Ẹ̀yin lọ́ba tó jẹ́ pé ó ń yẹ̀yẹ́ ọba, àwọn ọba aládé ẹgbẹ́ yín, ẹ̀yin kan yìí náà ni o. Kò dẹ̀ sí ọba aládé tó jáde tó ń bú àwọn ọmọlàkejì ẹ̀. Wọ́n máa ń ṣe dànsáàkì fúnra wọn ní nílẹ̀ Yorùbá, nítorí pé Yorùbá ló ní àpọ́nlé, Yorùbá ló ní ọ̀wọ̀, Yorùbá ló ní ká gbéra ẹni ga. Àmọ́ irọ́ o, àmọ́ bí tí Tẹ́lú ti wá o. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ fi Tẹ́lú jọba, ẹ̀yin náà iṣẹ́ dọwọ́ yín o. Ẹ má sọ pé Tẹ́lú dójú tì yín nígbà tó dórí ipò. Ẹ yọ o, ẹ yọ o, ẹ yọ bọ̀dá Tẹ́lú, ẹ yọ bọ̀dá Ràṣídì o. Ẹ ní sórí burúkú nílẹ̀ Yorùbá o. Tẹ́lú máa fún wa léèwọ̀ jẹ, á dẹ̀ dá ogun. Ẹ̀yin ọmọ Ìwó, Tẹ́lú máa dá ogun sílẹ̀ nílùú Ìwó, á dẹ̀ affect ilẹ̀ Yorùbá. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ifọ̀ àti Ìlóbù lẹ́ni, wọ́n ti lé ní foundation ẹ̀ tipẹ́tipẹ́ o, tipẹ́tipẹ́ tí kìí ṣe ní. Ẹ lọ wo ìdí àwọn tó ń ja ogun Ifọ̀n àti Ìlóbù yẹn, ẹ understand nǹkan tí mo ń sọ dáadáa. Ṣé ẹ mọ̀ pé wọn ò gbójú jáde, wọn ò sì mú ẹnìkan pé àwọn ọba iná wá jagun? Ẹ wò ó, ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan kọ́ ó dẹ̀ máa kọ́ kára ilé, ó máa kọ́ kára oko. Sẹ́yìn bá tètè dìde sí o, bàmí Ọ̀jájá Onírìṣà, Ọlọ́run á fún yín ṣe o. Ẹ ní kú lọ́jọ́ àìpẹ́ o, lágbára Ọlọ́run, ẹ̀mí yín á gùn bàbá mi o. Ṣé ẹlẹ́ni tó bá sọ pé kẹ́ ẹ má rí ṣe, à onítọ̀hún lójú àti o. Ẹ ṣeun, mo dúpẹ́. Mo ní kí wá sòpinion tèmi ni o. Tẹ́lú ò kì í ṣara wa o.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.